بني الإسلام على خمس، خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، لا أعبد في الكون إلا الله، ورسولي للبشر هدى. بني الإسلام على خمس، خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. وأكلم ربي خمسا، أطهر بدني بالصلاة، بوضوئي بركوعي بخشوعي دوما ألقى. بني الإسلام على خمس، خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. وأنمي مالي بزكاتي، أطهره برضا الله، للفقراء المساكين أعطيهم
بسم الله، الحمد لله، والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه ومن والاه.
بني الإسلام على خمس، خمسة أركان
أما بعد، à ń kí gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa nílé lóko àti atọ́kùn pé Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
Tí àwọn jàmáà ká má bínú pé apẹ́ lónìí, tó lọ sí àmọ́ pé òní náà ni yóò bẹ̀rẹ̀. So
Àìṣe kò ní torí pé àmọ́ pé òní ni àwọn bẹ̀rẹ̀.
Náà níbi tí a bọ́rọ̀ dé, òun náà ni àwọn súnà lọ́la tá a kà fúnra wa. Lẹ́yìn ìgbà tá a ti wá mọ tí ń jẹ́ àlùwàlá, tá a sì mọ àwọn ọ̀ranyàn àlùwàlá àti àwọn tó ń jẹ́ súnánù ẹ̀. Ìbéèrè ni pé kí ni àwọn nǹkan tó ń jẹ́ àlùwàlá? Tó nígbà tá a ti mọ àlùwàlá, tá a sì mọ àwọn nǹkan tí ọjọ́ ọ̀ranyàn àti súnánù ẹ̀, àwọn nǹkan wọn ní ń tú àlùwàlá rí, àwọn nǹkan wọn ní ń jà, àbí àwọn nǹkan wo ní máa ń ṣe àlùwàlá dọ̀ranyàn pé kí èèyàn tún ṣe. Gbogbo àwọn kíní wọ̀nyí wọ́n ń pè náà, wọ́n ń pè ní nawaqidul wudu nínú ṣẹ̀ríà, wọ́n sì tún ń pè ní mujibatul wudu, mujibatul wudu.
Àwọn tó ṣe àlùwàlá.
Àwọn nǹkan tí ó bá àlùwàlá jẹ́, nawaqidul wudu, mujibatul wudu, àwọn nǹkan tí ń ṣe àlùwàlá ní ọ̀ranyàn fún yàn tó tí yàn bá ti rí àbí tó bá ti jáde lára yàn. Àwọn ẹlòmíràn sọ pé ma yajibu minhu al-wudu, àwọn nǹkan tó yẹ kó tó bá ti jáde àlùwàlá ó ṣe ọ̀ranyàn.
Yóò ṣe.
Àwọn nǹkan wọ̀nyí kankan náà ni ó ń túmọ̀ sí ní ọ̀dọ̀ àwọn onímọ̀ ṣẹ̀ríà nínú tírà wọn. Nǹkan tí wọ́n sábà máa ń lò jù táwọn ẹlòmíràn bá ti lo nǹkan míì ṣe fún àkọlé tí máa ń ba àlùwàlá jẹ́, òun náà ni nawaqidul wudu, nǹkan tí máa ń ba àlùwàlá jẹ́. An-nawaqidu, àwọn kan tí máa ń ba nǹkan jẹ́ yìí, wọ́n jẹ́ plural fún naqid, singular rẹ̀ ní naqid, tí ń ba nǹkan jẹ́. Nínú èdè Lárúbáwá, an-naqdu tí wọ́n ń pè bẹ́ẹ̀, òun náà ni al-ifsad. Sóyè wa hallu ma ubrim aw ma uqid, kéèyàn bà nǹkan jẹ́, kéèyàn bà nǹkan jẹ́, àbí kéèyàn ó tún nǹkan tí ó ṣe pé kíní kéèyàn ó tú sóyè, kéèyàn ó tú sóyè, nǹkan tí wọ́n bá dé, tí wọ́n bá ta kókó sí, kéèyàn ó tú wọ́n ní.
Náà. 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 Wọ́n náà ń pè ní ànákọ́dù.
Àwọn ni an-naqdu àbí kí wọ́n bá nǹkan tí wọ́n ti ṣe jẹ́. Wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankafa. Ẹ bá lọ sọ fún àwọn ṣọ́ọ̀tì náà. Ẹ má dà gẹ́gẹ́ ní tí ó fi ọgbọ́ ọ̀sán, ó fi ṣe, ó fi gbìyànjú, ó fi ṣiṣẹ́, ó wá fi alẹ́, ó fi tú, ó fi báṣẹ́ rẹ̀ jẹ́.
Ìtúká bàjẹ́.
Ìyẹn ni obìnrin tó yẹ pé ń ta aṣọ bí ẹbí àwọn ìyá wa ṣe máa ń ta aṣọ ńgbà kan, ń ta, ń ta, ń ta. Gẹ́gẹ́ bóbìnrin ṣe rí ní obìnrin tí Ọlọ́run fi ọ̀rẹ́ júwe fún anu tó júwe ọ̀rẹ́ fún anu Kùránì ṣọ́ọ̀tù náà.
Náà.
Obìnrin sọ pé ọ̀nà wala takunu kallati naqadat ghazlaha min ba'di quwwatin ankafa. Obìnrin yìí tó bá ṣiṣẹ́ láàárọ̀ tó taṣọ, tó bá ti di bí ọwọ́ alẹ́ yọkàn túbọ̀ tó ta ni.
Náà.
So eléyìí ń jẹ́ náà ẹ̀rí náà àwọn nǹkan tó aṣọ tó àfihàn pé tó ń jẹ́ an-naqdu.
Tá fi tú ànákúdù.
So bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni a máa ń lò fún kéèyàn ó yí, kéèyàn ó ba àdéhùn jẹ́, khulful wa'd.
Ní tó tún nǹkan là ń pè ní ànákúdù. Náà. Náà.
So inú tòmátì naqdu tó ń jẹ́ nù. Kéèyàn ó ṣàdéhùn kó wá tú àdéhùn, kó wá kó yí sí, so kó má mú àdéhùn ṣẹ.
Kó yí sójú mi.
Wọn ni naqada wa'dahu àbí ahdahu, ọ̀yàpá àdéhùn nù, ọba àdéhùn rẹ̀ jẹ́.
Ó yapa àdéhùn.
So that àtàrà rẹ̀, àtàrà bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n nínú ọ̀kankan bẹ́ẹ̀ nínú adab, al-adab al-arabi, bí n ti ń jẹ́ bá a ṣe máa ń kọ orin nínú èdè Lárúbáwá. Sóye orin yàtọ̀ sí mísíkì o, àṣírò yàtọ̀ sí mísíkì o, àtọ̀tọ̀ ni sóye.
Ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
So that àti nǹkan tó bá jọ mọ́ àwọn ẹ̀kọ́ sóye. So that wọ́n ń pè nǹkan kan ní al-munaqada. Al-munaqada òun ni kí olórí kan kọrin kan pẹ̀lú báhùrù kan sóye. Báhùrù tó bá fi kọrin yẹn, tí ẹnìkan á mú orin wá kó wá fi ba ìtumọ̀ ní tó kọ ń jẹ́, kó fi ba ìtumọ̀ orin tó kọ ń jẹ́ sóye.
Náà.
So lórí báhùrù yẹn náà pẹ̀lú kọ́fíà kan náà, wọ́n ń pè ní munaqada, lókàn yẹn wọ́n ń pè ní al-munaqada.
Al-munaqada.
An-naqida òun náà ní bí orin tí wọ́n fi ba, orin tí wọ́n fi ba kíní yẹn jẹ́ sóye, àbí an-naqid sóye, àbí orin tí wọ́n bàjẹ́ àbí tí wọ́n fi bàjẹ́ lọ́ba pé fa'il bimana fa'il àbí maf'ul. So that àpèjúwe pọ̀ lọ títí nínú orú orin bẹ́ẹ̀, especially láàárín àwọn Akhtal, àwọn zumala mẹ́ta mẹ́ta, Akhtal, Farazdaq àti Jarir. Láyé nígbà láti pé ká máa mú àpèjúwe wa torí pé a kàn fẹ́ fi à ń sọ̀rọ̀ nípa pé kí ni ìtumọ̀ kí ni ìjẹ́ ní èdè Lárúbáwá ni. So an-nuqada òun ni nǹkan tí ó bá tú nísìn kéèyàn kọ́lé kó a máa tú búlọ́ọ̀kù ẹ̀ títún tí àwọn kan tí ń jábọ́ níbi bí wọ́n ṣe ń wò wọ́n ń pè nínú kọ́ọ̀dọ̀ sóye, àti bí òwú tí wọ́n bá ra ta òwú tí wọ́n máa ń tú padà, àwọn tí ẹ̀jẹ̀ ti máa ń jábọ́ wọ́n ń pè nínú kọ́ọ̀dọ̀ sóye.
Qada.
Bí wọ́n ṣe máa lo fòhálà nù, tí wọ́n bá lo fòhálà, nǹkan tí bá ń jábọ́ látara nǹkan tí wọ́n bá ṣe, bí wọ́n bá sọ pé lùkọ́tọ̀ lápèjúwe tí máa ń jábọ́ nù tí wọ́n bá ṣe sóye lápè, àbí tòhárọ̀, omi tí wọ́n bá ń jábọ́ tí wọ́n fi ń ṣe màràkù, tí wọ́n bá fi ń ṣe màràkù tí wọ́n bá ń jábọ́ bẹ́ẹ̀ wọ́n tòhárọ̀. Náà ní kúkúrú tí ń jẹ́ ìtumọ̀ nákòdòn ní èdè Lárúbáwá. Ẹnu ṣẹ̀ríà òun ní nǹkan tá a bá ti rí lẹ́pẹ́ ó ti bàlù àlá jẹ́, àbí tó bá jẹ́ lára wa, tó bá jẹ́ lára wa báyìí ó ti ba àlù àlá wa jẹ́, òun ni wọ́n ń pè ní an-naqid. Ní tí wọ́n sọ pé an-naqid tí wọ́n fi pè bẹ́ẹ̀ ismu fa'il ni, òun ni pé nǹkan yìí jíjáde tó jáde o ló jẹ́ kí àlọ́ àlá wa bàjẹ́, bí bàjẹ́ pé kan lọ́ọ́ ba kíní ẹ̀jẹ̀ ni sóye lọ́ọ́ ba àlọ́ àlá jẹ́, wọ́n fi ń pè ní ntọ́ ba àlọ́ àlá jẹ́. Látara báyìí náà sóye àwọn tí wọ́n jẹ́ náà wákòdò yìí wọ́n wá pín sórí mẹ́ta gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n táwọn onímọ̀ wí.
Àwọn tó máa ń ba àlùwàlá jẹ́.
Àwọn kankan bẹ tó yẹ pé nínú àwọn wákòdò yìí ahdath ni wọ́n tí wọ́n jẹ́ ẹ̀gbin, jamu hadath plural hadath tí wọ́n jẹ́ ẹ̀gbin. Àwọn kan míì nǹkan kejì asbab sóye ní máa ń ṣokùnfà ẹ̀gbin.
Àwọn tó máa ń ṣokùnfà
Wọ́n gẹ́gẹ́ sẹ̀gbin ayé laysat bi dhatiha ahdathan innama hiya asbabun li husul ahdath. So àwọn kan tó yẹ pé máa ń fa ẹ̀gbin, kì í ṣe pé ẹ̀gbin.
kì í ṣe pé ẹ̀gbin gan
Ìkẹta òun ni ma laysa bi hadathin wa laysa bi sababin.
Kìí ṣẹ̀gbin, kìí sì ṣokùnfà tí máa ń fa ẹ̀gbin.
Òun dúró láàrin.
So that nínú àwọn nǹkan tí máa ń fa ẹ̀gbin, àwọn, sorry, àkọ́kọ́ bọ́ síbi ìpín àkọ́kọ́ tó jẹ́ nínú àwọn nǹkan tí máa bá lọ alájẹ́, ìpín àkọ́kọ́ ń bẹ, òun náà ni àwọn ẹ̀gbin.
Lórí
Àwọn ẹ̀gbin póríṣiríṣi. Nínú ẹ̀ ni èso, nínú ẹ̀ ni ìgbẹ́ akramakumullah, nínú ẹ̀ ni ìtọ̀ akramakumullah sóyè. Sọ́rí, táwọn alárúbá bá dákọ̀ kan tí ọba jẹ́gbin àbí tó yẹ pé nǹkan dọ̀tí, wọ́n ní akramakumullah. Ìyẹn ni pé so that kò kìí ṣe nǹkan tí wọ́n mọ bí ìgbà tán fi hàn sóyè sóyè wa. Ok, ìso, ìtọ̀, ẹ̀gbin àti kílápé ìgbẹ́.
Ìgbẹ́.
Sọ̀rọ̀ nínú ẹ̀ náà ni almadiyu àbí almadiyu sóyè, ẹ̀mí tí máa ń jáde tó yẹ pé òun ò kí, ó ṣe lọ́dọ́dọ́dọ́, so that ó wà lọ́kèk ọ̀fẹ́lẹ́ sóyè, ó sì máa ń jáde ìgbà tó máa ń sábà jáde lára ọkùnrin ìgbà tí ó bá ń báyàwó rẹ̀ ṣeré. Àwọn sọ pé tó bá ń bọ́bìnrin ṣeré ò, tó bá ń báyàwó rẹ̀ ṣeré ní eré tí eré kéke tí ó ti di ńlá bí kissing, ọ̀nà tó ń kìsì ìyàwó, àbọ̀ fọwọ́ padà àbí àwọn fọwọ́ padà, ìta sábà máa ń jáde nígbà yẹn ni wọ́n ń pè ní almadiyu, kéèkì bí àtọ̀.
Tó bá jáde Bí àtọ̀ gan.
So kò sí kí ń jáde níbi tadafok yàn yóò máa jáde ní tiẹ̀ nù sóyè, òun rẹ̀ sí àtọ̀ sí àtọ̀ tó láwọn kan yọ ẹ̀ka àyàn ọ̀mà ẹlòmíín bẹ́tẹ́ pé yóò bẹ̀rẹ̀ question jẹ́ mi kò ní mọ̀ pé ntọ́jà lára máa níyò ní àbí màbí yòó nù. So ìdájọ́ sì wọ́n yàtọ̀ síra wọn látara tó bá jáde. So eré eléyìí màríyò wọn pè bẹ́ẹ̀ ni alwadiyo, so that alwadiyo omi tí máa jáde extra bowl nígbà tí wọn bá tọ̀tàn jọ mi lára, so sọ pé tó bá tí wọn bá tọ̀tàn tí wọn jáde báyìí sọ sóyè lẹ́yìn tọ̀ tí yé sì tọ̀, òun wọn pè ní alwadiyo. Àwọn kan yìí àdáàfù ni wọn. So àwọn ẹ̀gbin ni tó bá ti jáde, dandan ni kí èèyàn tún àlọ́ ṣe lẹ́yìn ìṣẹ̀lẹ̀ tẹ́lẹ̀. Èyí ni pé tí wọn bá lọ, tó bá lọ lé wọ́n jáde, nǹkan yẹn jáde lára yẹn, so dandan ni pé kí èèyàn tó tún àlọ́ ṣe, àlọ́ tí àṣẹ lọ ti bàjẹ́ nù.
Ti bàjẹ́ nù.
Èèyàn lọ tún omi ṣe nù. So nínú àwọn nǹkan tó jẹ́ àdáàfù yìí, òun náà ni alhadi. Alhadi àti sọ́síwájú náà lára àwọn táwọn sáwọn orí bàtà bẹ̀rẹ̀ nínú kitab tahara. Alhadi bilha, omi omira tóbìnrin máa ń dà so nígbà tó bá fẹ́ bímọ, iná ni wọ́n ń pè bẹ́ẹ̀ alhadi. So that ìyẹn tóbìnrin bá ti jẹ́ tó bá damira nígbà tó bá fẹ́ bímọ, tí ó bá ti bímọ tí ẹ̀jẹ̀ fi wá, so that omira yẹn yóò fọ, kò ní kọ́ máa kírun, kò ní sọ́wọ́n sí kírun, yóò fọ ara nù ni, yóò fọ ọjọ́ abẹ́rẹ́ nù, yóò sì sàlọ́lá, yóò kírun. So that nítorí pé omi ara yẹn nínú àwọn tó máa ń ba àlùwàlá jẹ́ ni sóyè, Ọjọ́ gbìn.
Jẹ́ ẹ̀gbin.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ní inú rẹ̀ náà tó ní rutubatul farj, omi kan bẹ tí wọ́n máa ń jẹ́ lára obìnrin lọ́jọ́ abẹ́ obìnrin, ń pè rutubatul farj, àwọn ẹlẹ́mìí ń pè ní albalal. Omi yẹn tutù, so ó lè jẹ́ lára obìnrin jẹ́ mi tára obìnrin wẹ̀, ó fẹ́ dàgẹ́ bí màrí lára ọkùnrin ṣá sóyè, ó fẹ́ dàgẹ́ bí màrí lára ọkùnrin, so that wọ́n máa jáde lára obìnrin. No, ńjọ́ mi ó lè jáde tó obìnrin náà bá ti búrò ọkọ rẹ̀ ti pẹ́ ńjọ́ mi, àbí ó ti àbọ̀kàn rò àbọ̀kàn ṣe kìíní sọ tẹ́ pé ara kan rẹ̀ pé ó lè má jẹ́ ọ̀tọ̀ ní kí màníyò obìnrin náà máa òun náà máa ń rẹ̀ tí màníyò máa ń àwọn náà àtọ̀tẹ̀ náà máa ń jáde o.
Ó sì yàtọ̀ sí ròtóbà.
Ó sì yàtọ̀ sí ròtóbà tó fàájì sóyè. Nǹkan kọ́ ká bí ọkàn wẹ̀ lásán sóyè. Ìjọba ìsìlẹ̀ tẹ́ pé máa ń ṣẹlẹ̀ sóbìnrin nígbà tí ọkọ ẹ̀ bá ń bá ṣeré, bọ́lá kékeré ni o, ara ẹ̀ ti wá ṣe kíní kalẹ̀ sóyè, so that àbí kọ́ ẹ pé eré ńlá náà ni ẹ pé tí wọ́n bá ti bẹ̀rẹ̀ eré báyìí, so that ẹ̀rù tó bá tó fàájì ó ṣẹlẹ̀ sóyè.
Tó sì yàtọ̀
yóò ṣe yàtọ̀ sí, so tó bá tó fàájì kí á rí pé ara ń tutù sóyè, ẹ̀rù nìkan ọ̀ra ṣe kíní bẹ́ẹ̀ lára. So ẹ̀hẹ́n, ó gba àwọn kan yẹn, irú ẹ̀yẹn ká sọ pé ọkùnrin bá ń báyàwó ẹ̀ ṣe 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 lápèjúwe, nǹkan yẹn wá ṣẹlẹ̀ sóbìnrin síyàwó ẹ̀ so tí òbí tí ọkùnrin tí ò déré ńlá o, tí ò jẹ́ pé ọkùnrin ti ojú ara rẹ̀ bọ́ abẹ́ ìyàwó rẹ̀ o, ṣe àpé yẹn ti di ọ̀ràn yẹn pé kó wọ́n wẹ̀ tí ó bá ṣe léyìn tó kọ̀ọ̀kan bá ṣe ló ń kìsọ̀ sí kìsọ̀ Ó wá jáde.
Ẹ wá jáde.
Irú yẹn tí wọ́n sọ wípé pé lọ́dọ̀ fọ abẹ́ rẹ̀ yóò sì tún lọ́la ṣe ká sọ pé tí lọ́ọ̀ àlàtẹ́lẹ̀ lápèjúwe, àbọ̀kàn ti ẹ̀rọ ó kàn ti ẹ̀rọ báwọn ṣe ń ṣe pẹ̀lú ọkọ rẹ̀, ìyẹn bá jẹ́ sóyè. Nínú àwọn kan yẹn náà ń pè ní àdáf sóyè, gẹ́gẹ́ bí tó tẹ̀wọ̀n lóòótọ́ ìkhìláfù wa ń bi omi gẹ́gẹ́ bí rọ̀túbàtọ̀ fàjì lọ́dọ̀ àwọn onímọ̀ kan rí pé rọ̀túbàtọ̀ fàjì èyí tí ó má ni sóyè lọ́dọ̀ àwọn Hanabila àti lọ́dọ̀ àwọn onímọ̀ ni bọ́dún tó tẹ̀wọ̀n ni pé ẹ̀gbin ni. So that Láti kakúnnà àwọn tó jẹ́ ahdath. So that ìpín kejì tó dábàá padà mú, dábàá padà sọ àwọn ìpín ìtàn insha Allah ta'ala, á padà tán á máa mú pẹ̀lú ẹ̀rí pẹ̀lú ògo náà. Ìpín kejì òun ni al-asbab, asbab al-ahdath. So ẹni tí máa ń fa okùn, tí máa ń fa ẹ̀gbin tí èsì ẹ̀gbin gangan, òun náà ni an-nawm, oorun sísùn, kéèyàn sùn. Kì í wá sí gbogbo oorun ní máa ń fa kẹ́gbọ́n jáde lára yàbí sóyè.
Kì í ṣe pé ara àwọn okùnfà
Kì í ṣe gbogbo oorun ní máa ń fa, máa ń ṣe okùnfà kí ẹ̀gbọ́n jáde. Ọrùn mímẹ́ tí àwọn bá sùn, bí àwọn bá ṣe sùn, gbogbo tí ẹni tí gbogbo ẹni tó bá wọlé, ẹni tó máa mà báyìí tí àwọn tí wọ́n máa sọ̀rọ̀ ẹgbẹ̀rẹ́ mọ̀ pé wọ́n sọ̀rọ̀ kọ́dà ẹlẹ́mìí bẹ́tẹ́ pé àwọn ọmọ ọ̀rọ̀ tí wọ́n máa sọ àbí kan gbọ́ pé kọ́ máa ta sí létí wọ́n pẹ́ sọ báyìí, ẹni tí wọ́n máa sọ pé ẹsẹ̀ báyìí, ẹsẹ̀ báyìí sóye ohun tó yẹ pé ó mú nǹkan lọ́wọ́, nǹkan yẹn ò jábọ́ lọ́wọ́ ẹ̀, irú oorun yẹn kọ́ lọ́jọ́ àlùwàlà. Ń túmọ̀ sí pé irú oorun yẹn, irú oorun ọ̀ tí ká sọ pé nǹkan bá jáde lára ẹ̀ yóò mọ̀ sóye, torí pé kó àfikọ́dà rẹ̀ ní ṣòro, kò jẹ́ kó yóò jẹ́ kó lè ní fẹ́ni pé nǹkan jáde lára wọn. Irú oorun kọ́ lọ́jọ́ àlùwàlà, nǹkan òun kọ́ náà mọ̀ pé ní tó lè jẹ́ àlùwàlà. Kọ́dà bóyá pé hàn tó tẹ́lẹ̀ bá bẹ̀rẹ̀ oorun sìn, wọ́n bá bẹ̀rẹ̀ oorun gbé náà ẹ̀rùn ṣẹ́jú kan sísìn, yóò sì bẹ̀rẹ̀ sí máa hàn. Tí wọ́n pè ní gàtó ètò ní èdè lábáwá, gàtó ètò. Gàtó ètò yìí kìí ṣe àrùn. So ẹnu mi kìí ṣe pé ẹlòmíràn pé àbọ̀ rẹ̀ ti bá hàn rárá, kìí ṣe gbẹ̀ngbẹ̀ tó bá rẹ̀ ní máa hàn kìí ṣe gbẹ̀ngbẹ̀ bá ń san tó bá sanra, ẹlòmíì ò sanra tó yẹ pé tó bá ti bẹ̀rẹ̀ oorun báyìí dé yóò sì máa hàn. So kí híhàn yóò ṣe àrùn rárá, kí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn doctors. So kìí ṣe àrùn rárá. So that ọ̀tọ̀ ní tó bá rí àdé irú ọ̀tọ̀ nìyẹn. So tí àwọn bá sùn gan tó bá hàn gan náà, tó yẹ pé irú ohun yìí tó mú lọ́wọ́ kò jábọ́, àwọn tí ń sọ̀rọ̀ rẹ̀ bẹ̀bẹ̀ ń gbọ́ ń ta sí létí, àbí ẹni tó bá wọlé yọmọ kan báyìí wọlé kankan, so irú ohun yìí kọ́lọ́jà lọ́la. Ohun tó fúyẹ́ nù, àbí ohun tí sòsòye. Ohun tó jálù àlá, òun ni ohun tó jẹ́ pé ẹni tí ó bá ti sùn kò ní máa pa àyàn sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn. Kọ́dà ẹlòmíràn wọn tó lè máa pariwo, wọ́n tún máa ẹlòmíràn tó máa rẹ́rìn káàkáà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ tí ó sì ní mà sóye, wọ́n jẹ́ lẹ́mẹ̀ẹ́ kò ní tají, wọ́n wà gba lẹ́kìnlẹ́kìnjẹ kẹta kò ní sóye. Ok, irú oorun yẹn ló jálù àlá. Bẹ́ẹ̀ náà ni oorun tó pé yẹn bá sùn, tí wọ́n bá ti mú nǹkan lọ́wọ́, nǹkan yẹn ti jábọ́. Ẹ ti mọ̀ pé àwọn oorun ti kára nù. Ẹni tó mú nǹkan lọ́wọ́ tó bá ti jábọ́, oorun ti kára nù sóye. Àbí tó mú lọ́wọ́ tí wọ́n ra gbà lọ́wọ́ ẹ̀ tí ó sì mọ̀ sóye, ó ti kára nù, kò sí nítòsí nù. Irú ẹni bẹ́ẹ̀ kò sí nítòsí nù sóye. Irú ẹni báwọn oorun rẹ̀ ti já lù àlá. So irú oorun tí wọ́n ń pè ní oorun tí ó fúyà, oorun tó wúwo nù. So irú ìtọ́jú àlọ́ lánàá. Àwọn onímọ̀ sọ̀rọ̀ míì nípa, àwọn onímọ̀ sọ̀rọ̀ nípa pé oorun tọ́jú àlọ́ pẹ̀lú yàtọ̀ sí èyí tí àwọn kan sọ yìí tí mo sọ fún wa sí wọ́n ti ń tọ́jú àwọn níta sọ fún wa. So torí pé ní àwọn sọ̀hábà wọ́n máa ń sùn ní nígbà tí wọ́n bá ń retí ìrun, tí wọ́n bá kí wọ́n tán, wọ́n máa kọ́ bá sàlékùn lẹ́nu fún wọn. Tí wọ́n bá ń retí ìrun, wọn ò dùn wọn lọ́njọ́ mi, wọ́n dùn wọn mí lọ́nà wọn. Sọ pé ibi tó wọ́n dùn wọn lọ́dẹ kọ́dà yàní yóò sùn àgbà pé kò hàn. Wọ́n máa gbọ́ bí wọ́n ṣe ń harun, bí wọ́n ṣe ń harun. So àwọn tá a sọ pé harun yóò ṣe àrùn. So àwọn ọjọ́ bí wọ́n ṣe ń harun, so that wọ́n sì dìde wọn lọ kí wọn tó àwọn àṣẹ. Nítorí pé orun kò sí orun tó yẹ pé ó àpádà wọn ní ṣòro.
Ohun fúfú yẹn
Ohun tó fi yẹ ẹnìkan sọ ohun tó yẹ pé wọn ní ọmọ tí wọ́n ń ṣe. So bí a ti tọ́ máa bá bọ̀ níbi ọ̀rọ̀ tí ń bọ̀ insha Allah ta'ala àtàwọn eléyìí tí a bá nígbà tó bá ń sọ̀rọ̀ nípa ohun tó jẹ́ àlùwàlá. So látara bẹ́ẹ̀, nínú tó tún jẹ́ àwọn okùnfà fún ẹ̀gbin tí èsì ẹ̀gbin, òun náà ni kéèyàn máa hún ríra. Àsókúrò yìí, ìhún ríra sóye, ó lè fa kí ẹ̀gbin jáde lára yẹn, torí pé ẹni tó bá mú nǹkan tó bá hún ríra, so ó mu kọ́lá àṣẹ tó mu tí ó bá mu tí ọkọ̀ dẹ̀sẹ̀ náà sóye, lọ́ba lọ́run tẹ́yìn bá lọ́run sálọ̀ àlá tó bá mu tí ọkọ̀ dẹ̀sẹ̀ náà, lẹ́yìn náà lọ́la tó ṣe ohun tó bá fi ń hún ríra ó ti já, torí rẹ ní báwọn ní ma pé òun ti ẹ̀sọ́ àmọ́ kọ́dà ó lè yàgbẹ́, ó lè tọ́ ara ẹlòmíì máa ń rìn lọ́kọ̀ ṣọ́ wọn bẹ́ẹ̀. Bọ́tí ẹlòmíì bá tẹ́ pé ń ríra rẹ̀, àwọn ẹlòmíì máa sọ pé nǹkan mi bá tẹ́ pé ń ríra pẹ̀lú nǹkan halal ni. Ara àwọn onímọ̀ sí máa sọ pé wà ń sàkírà bí halal, tó bá hún ríra pẹ̀lú nǹkan halal gẹ́gẹ́ bí kò jẹun sẹ́yìn pé kí wọ́n jẹun halal ni, tí ẹ bá ṣe nǹkan tí ò tọ́ tí wọ́n jẹ o, sẹ́yìn pé kò bẹ́ẹ̀ tí haram ni èyí nǹkan àmọ́ nǹkan tó tọ́ tó jẹ, so ọ jẹ́ àjẹyó tó wá hún ríra, So àbọ̀ mu nǹkan tó tọ́ tó tọ́ ọ wá jẹ́ ọ sọ mu mi ni àbọ̀ mu Pepsi, Mirinda, kàkà bẹ́ẹ̀, so Malta Guinness ọ láti mu jù, so ọ wá hún ìrà, so ìrà hún ìrà yẹn ó lè fà kí ẹ̀gbin jáde kan máa so that ó lè fa sáà bí sọ̀rọ̀.
Bó mu mi yó náà.
So gẹ́gẹ́ náà ni aljunun, ẹni tó bá yà rẹ̀ wọn kọ́ ṣe wọn bẹ́ẹ̀, ó sàlọ̀ àtàn orí ẹ̀ báyìí wọn kọ́ ṣe wọn bẹ́ẹ̀ wọ́n tó gbé mùsùlùmí. So orí ẹ̀ báyìí, so ẹni tó lè yí tí ọmọ so kò ní baálé mánu, àwọn àdájọ́ ní baálé, ìyẹn pé baálé rẹ ti so kò ní baálé má, kò ní làákà inú wọn kọ́ ṣe wọn bẹ́ẹ̀. Sẹ́yìn pé létí ọba sí baálé ilé náà sì kínú ó kò sórí sórí kò ní kínú mánu. Ẹgbẹ́ tí ọba ti ní làákà inú kò ní baálé, òní tí ó darí ẹ̀ mánu. So yẹn kọ́ ṣe wọn tó làákà lọ́wọ́ fi ṣe ti ń darí wa. So irú ẹni tó bá ti wá rí bẹ́ẹ̀, so sẹ́yìn pé tí ọba ti ní baálé má tí ò ní làákà yìí má, nǹkan tí ó bá ti kaba jáde kò ní máa ti ṣe kaba jáde lọ ọ̀tọ̀ lára gan kọ́lẹ́ máa ṣe láti máa ráwọn ìlú mi tí Ọlọ́run ṣàdánwò fún Ọlọ́run kọ́ṣọ́ wa ń bẹ̀.
Ọlọ́run onímọ̀ tó ń ṣe lórí àgbésí
So ọ̀dà gan lè wà ní ìṣesí tí èèyàn gbọ́dọ̀ máa wà tí ò ní màá kankan. So irú tí ń ṣe gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ẹ̀gọ́mà, kéèyàn dákú. Ẹni tó bá dákú ní dákú tó dáhùn ọ ṣàlùwàlá, ọ̀gbà tó ọba dákú Ọlọ́run kọ́ṣọ́ wa ń bẹ̀ kọ́ làwà kó so sóyè. Ẹni tó bá jọ bẹ́ẹ̀ tó jọ dídákú bíi àsùrọ̀ wárápá sóyè, so ìkàkà náà ni. So Ọlọ́run kọ́ ṣọ́ wa ń bẹ̀ kọ́ làwà kọ́ làwà fún wa kó fi àṣọ kọ́ báyìí gbogbo wa kọ́ tó gbé mùsùlùmí. So irú ẹni bẹ́ẹ̀, irú nǹkan báyìí, asbabul ahdath laysat hiya dhatuha asbab ahdathan. So yẹ so pé àwọn tí máa ń fa ẹ̀gbin ni wọ́n gbàgbọ́n yóò ṣe ẹ̀gbin. So ẹni tó bá dákú àbọ̀ ní wárápá gbé, tó bá sàlọ̀ ọ̀la ọ̀rẹ́ máma ọ̀rẹ́ kan lè jáde lára nǹkan jáde lára, so yẹ pé ìgbà táwọn kan yìí jẹ́ pé asbab ní sóyè madinatun ahdath, torí pé àwọn nǹkan tó ń tún ó súnmọ́ pé kíkà jáde lára tó bá ní àwọn kan yìí, tó bá kó sí àwọn kan yìí là láì ní máa pé kájáde lára. So that sẹ́yìn pé ẹ̀gbin gangan mà iná ni. So nǹkan tó yàn rí dájú pé tí nǹkan bá jáde, iṣó jáde sí àbí ẹ̀yàn tàbí ẹ̀yàn yàgbẹ́, mà iná nìyẹn tí yàn máa lámà dájú pé ọ̀ ta àkọ́kọ́ ọ̀ máa lámà dájú pé ẹ̀gbin ni. So that nǹkan tó wá lè fà á, wọ́n tí wọ́n ń pè ní asbábù yìí, wọ́n náà ń pè ní mavinna àbí mavanu al-ahdath. So yẹ àwọn ní máa sọ pé tọ̀ ìlànà al-mavinna, so al-mavinna muqamatun uqimat muqama al-ma'inna. So that ìtí ó lè fa ẹ̀gbin báyìí, wọ́n ti fún ní ìdájọ́ ẹ̀gbin tí ń jẹ́ lára rẹ̀. Bí ẹ̀gbin ṣe àwọn ẹ̀gbin ṣe máa ń tú àlùwàlá, ní máa ń bá àlùwàlá jẹ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni àwọn tí ó bá jẹ́ ẹni tó lè fa sóyè wa. So that àwọn nǹkan tí máa ń fà náà nìyẹn. Ẹ̀jẹ̀ padà máa lórí eléyìí náà pẹ̀lú gọlọ́. So ìkan kẹta tá a fi dá dó ẹ̀pẹ́ fún bá tẹ̀lé bá bẹ̀rẹ̀ question àbí ìkẹta náà ni inshallah ta'ala, ó ní àrídà
Afẹ́ bèrè ìyẹn ń ṣe
kí wọ́n fẹ́ sísàm lẹ̀ ọlọ́nkọ́sọ wa ń bẹ̀ o, àti gbogbo àtẹ̀yìn àti gbogbo mùsùlùmí kan kọ́ṣọ́ wa ń bí ìgbésẹ̀ sẹ́yìn mùsùlùmí èèyàn kí wọ́n fẹ́ sílẹ̀ ẹni tó jẹ́ mùsùlùmí tẹ́lẹ̀ sóyè ọba náà wọ́n ṣe sísàm ọlọ́nkọ́sọ wa ń bẹ̀ o. Èyíkéyìí tó lè bẹ̀ tó lè fà ó wá náà wọ́n ṣe sísàm ọlọ́nkọ́sọ wa ń bẹ̀. So tọ́wọ́ kárí rẹ̀ ní báyìí bá ṣàlùwàlá, wọ́n fẹ́ kírun lápèjúwe, wọ́n fẹ́ kí wọ́n fẹ́ kí àyílà lápèjúwe, ṣàn pé àyílà ni à ń retí ń sìn àbí ọlọ́run jẹ́ kó bá aláyé so ọjọ́ àdá kó sì jẹ́ ká lè kí bọ́lá ṣe fẹ́. So ó wá ti ṣàlùwàlá tán, wọ́n bá lọ́wọ́ ṣe sáàmù, wọ́n lọ́wọ́ ṣe sáàmù, ọ sọ pẹ̀lú gbólóhùn ẹnu ni o, àbí pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀ kò sọ, torí pé àrídà tahsul bil qawl wa bil fi'l, tahsul bil qawl wa bil fi'l, ẹ máa ń ṣẹlẹ̀ pẹ̀lú tí a bá sọ lẹ́nu ń sìn pé òun ò ṣe sáàmù alákòjúwe ọlọ́kọ̀ṣọ́ abẹ́, àbí kí o bú Ọlọ́run ọlọ́kọ̀ṣọ́ abẹ́, àbí kí o bú ànábì sọ̀sán ọlọ́kọ̀ṣọ́ abẹ́, ọdún tí wọ́n rìn sí kófúrú nù.
ìyẹn lè sọ lẹ́nu, ìyẹn sì lè fi iṣẹ́ ṣe.
So èyàn sì lè fi iṣẹ́ ṣe bí kó mú Kùránì kó máa tọ̀ sí ọlọ́kọ̀ṣọ́ abẹ́, àbí kó ya, àbí kó jóná, àbí ẹni lọ́mọ̀tọ́ Ọlọ́run fẹ́ kọ́lé wá ya kùtù kí wá fi kọ́ àwọn erigun irú tó ṣe òun kò sọ lẹ́nu, ṣùgbọ́n ó gbé kó ti mú jáde kọ́nù stam ó lẹ́nìkan fún ọ náà kàlí wọ́n á lọ pé kó wá já Kùránì kó wá fi sórígun orígun kọ̀ọ̀kan kó fi lè rí ilé kọ́ ilé wò lórí kọ́ tó ọba nílé kọ́.
Àmì bí kò yá kó jóná náà kàlí ló pè gbogbo orí pẹ̀lú Al-Qur'an
So wọ́n bá sì rí kọ́ ìdẹnimọ́ Ọlọ́run ọba ni ọ̀lẹ́ ọ̀jẹ̀ èèyàn sánú. So lọ́dọ̀ Ọlọ́run ọba ó ti jáde kọ́nù stam pẹ̀lú iṣẹ́ tó ṣe ọ́. So ká fura ọgbà àwọn tẹ́ pé àwọn fa nákàlí, wọ́n fa àṣírí síhìrù láǹpẹ̀ ní àṣírí síhìrù ní ìdán ká sọ́ra o.
náà kàlí gbogbo
So ọ̀pọ̀lọpọ̀ ti jáde kọ́nù stam pẹ̀lú iṣẹ́ ọwọ́ rẹ̀.
ó ti pọ̀,
Sóye tí ọba tí ọba mọ̀ àìmọ̀ ọ yàtọ̀, ṣùgbọ́n tí ọba mọ̀ bí máa ṣe ń ṣe rẹ̀ ni ẹ wá kó wà bí ń pè rẹ̀ ní nǹkan mi fàlàyé dáhùn ń pè ní nǹkan mi. So Ọlọ́run máa pàápàá nǹkan.
ó ti ṣe rẹ́dà
So yẹ kò ti ṣe rí dànù. So that irú ẹni bẹ́ẹ̀ lápẹjù ọgbọ́n tó ọgbọ́n tó bá ti kọ́ ní rí dá, àwọn tó bá fi ṣe rí dá, tó bá fi jáde kọ́ ní stam, tó bá irú ẹni bẹ́ẹ̀ ṣàlọ́lá tán, ìgbà tó ṣàlọ́lá So ọba ṣe rí dájáde kúnú Islam ọlọ́kan náà pẹ̀lú ọ̀nà tàbí sọ̀rọ̀ ọ̀kan náà ọ̀nà tá sọ̀rọ̀.
tó ti fi ẹ̀sìn Islam kalẹ̀ ó yìí wọ́n Bí ó fi ẹnu ṣe ni bí ó fi
So tí ọba ní òun fẹ́ ọba padà sínú Islam lápèjúwe, wọ́n ní alhamdulilayi túbà àwọn ọmọ akẹ́kọ̀ọ́ báyìí ọ̀dà anákàlẹ̀ ẹnìkan ló ti wọn anákàlẹ̀ yẹn òsì máa kàkà wá. So ìgbà tó ń tiwa tó tiwa yọ̀ wọn, so ọba ta ṣahada padà, ó ṣe ṣahada padà. So àbí ntọ́fẹ́nu sọ tó sọ pé sọ ní tí ọ̀dà ni ọ̀fẹ́nu sọ Ọlọ́run ọ̀sẹ̀ sáwọn alápẹ̀jọ́ ni wọ́n sì kó wọn tún kó wọn kíníkà àwọn ọmọ ṣẹ̀sìn míì ni kò sẹ́sìn kejì ẹ̀sìn míì níbẹ̀. So that so ọba sọ pé tọ̀ ọ̀n túbá gbàtọ́ lóun túbá, so irú ẹni bẹ́ẹ̀ wọ́n ní àwọn fẹ́ so wọn náà fẹ́ káyìlá ọ̀lẹ̀ káyìlá báwọn ọ̀tún àlọ́ àṣẹ torí pé àlọ́ àtọ̀ṣe tẹ́lẹ̀ sórí àjáde dúkúrò jáde kọ́nù sáàmù rẹ̀ ó ti bàjẹ́. So masala khilafiyya náà ni. So ìyàpẹ̀nu bẹ́ẹ̀ mẹ́sàn dán tó tẹ̀wọ̀n tó pọ̀lọpọ̀lọ síbẹ̀ ni a sì máa sọ ẹ̀rí ńgbà náà tí àsìkò rẹ̀ pẹ̀lú ọ̀gọ́nà tó bá dé. Ọlọ́run àbálẹ̀.
Jazakumullahu khair. Adúpẹ́ fún àwọn afọ àwa ní tí wọ́n ti ń bá wa sọ̀rọ̀ náà ni wọ́n pa ní waqidul wudu, àwọn nǹkan tí ó jẹ́ àlùwàlá. Wọ́n ti ka iye ìpín tó pín sí fún wa. Wọ́n ti sọ fún wa pé a ní àwọn ẹ̀gbin fúnra wọn, a ní àwọn èyí tó ṣe pé ó máa ń ṣe okùnfà ẹ̀gbin. Wọ́n sì ka ìpín ẹlẹ́kẹta fún wa pé òun ń ṣe ẹ̀gbin o, kò sínú àwọn ẹ̀gbin, kò sì sínú àwọn ohun tí ó máa ń fa ẹ̀gbin, ṣùgbọ́n òun náà jẹ́ àlùwàlá. Òun náà ni wọ́n ṣàlàyé fún wa tán. Inshallah, ẹni tabarẹ́ ẹni tí ó ní béèrè tí ó fẹ́ béèrè lọ́wọ́ àwọn afáwa lórí ohun tí a sọ yìí àbí lórí nǹkan míì náà tí ó lójú ń pa ẹ̀sìn, ó lè pè wá sórí aago 08094056589, 08094056589, tàbí kó pè wá sórí 08092144565 5. Naam, jazakumullahu khair. Ẹ ṣàlàyé fún wa gbogbo àwọn tí wọ́n máa ń fa okùnfà ẹ̀gbin àfẹ́jẹ́ ká gbé. Assalamu alaikum. Kí ló kọ́ ìmúlẹ̀ tí ń pọ̀? Afámọ̀ṣọ́, ok. Afámọ̀ṣọ́, ok. Akínyìn sí orí ètò ẹ̀sìn Islam. Naam. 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 Ó lálàá pé òun bá obìnrin ṣàṣepọ̀ ní ojú àlá lójú rẹ̀. Ok. Kí ni ìdájọ́ rẹ̀ àbí? Ok. Jazakumullahu khair.
Ṣé nǹkan jáde lára rẹ̀ ni?
Ó lálàá ó bá obìnrin ṣàṣepọ̀ ní.
Ṣé nǹkan jáde lára rẹ̀? Ẹ̀ lè
Nǹkan wá jáde, ó ti sọ pé nǹkan jáde lára rẹ̀.
Tí nǹkan bá jáde lára rẹ̀ pé sperm jáde lára rẹ̀, àtọ̀ ó jáde lára rẹ̀, ọjọ́ ọkùnrin ni àbójóbìnrin ni, so irú ẹni bẹ́ẹ̀ ọba ẹ̀ àlùwàlá yóò kọ́ ọtí ẹ̀kọ́ lálùwàlá, dandan ni kó wẹ̀, ìwẹ̀ lọ́sàn-án lórí ẹ̀. So ìmára ńlá ni ó ṣe, yóò wẹ̀ ni. So yẹ so that tó bá wẹ̀ ó lè sàlọ́ lápapọ̀ mọ́ wẹ̀ rẹ̀ gẹ́gẹ́ bá ìsàlàyé síwájú náà rí. So àbí kọ́ pé wọ́n bá wẹ̀ wọ́n ṣàlọ́lá lọ́tọ̀, so that so yé wa ẹni tí ó ṣe nìyẹn. Ẹni tí ọ̀nà tí wọ́n pè kankan bá jẹ́ lára rẹ̀ lọ́kàn ńlá lásán, so yẹ so oorun tó a ti ṣàlàyé pé oorun ti máa ń jálù àlá, tó bá pé irú oorun tá a sọ yẹn ni, so àlọ́ àlẹ́ ìjà nítorí wọ́n fi lálàá wọn nítorí pé àlọ́ àlẹ́ ìjà nìyẹn. Ọlọ́run àbàlùwà tó ní ìmọ̀lá.
Wa alaikum salaam wa rahmatullah. Kí ló kọ́ ìmùlẹ̀ tí ń pọ̀? Ok, kí ni ìbéèrè yín?
Kí ni ẹ̀?
Ìbéèrè ẹni náà ni pé ìjẹ́ ó tọ́ ṣẹ̀ríà Ọlọ́run ọba kí wọ́n sọ fún wa pé kí a kọ àyá Al-Qur'an kankalẹ̀ kí a wá fi sílé torí pé kí olè má bàa fi lè wọ ilé wa?
Kò tọ́, kò tọ́, torí pé ẹni tí ọba òbí ó ń dè nìyẹn. So ẹni náà bí sọ pé sọ sọlọ ẹni tó bá fi ó dè kọ́lé wọn náà ò ní kí ọ̀rọ̀ rẹ̀ fún un. So yẹ mọ̀ ní alákọ̀tà ní mọ́tà fàlà àtàmọ̀ lọ́ọ̀la Ọlọ́run kọ́ ṣọ̀rọ̀ bẹ́ẹ̀. Kò tọ́ rárá o. Kọ́dà bí pé àti ẹ̀ ti ń ṣe àwọn èèyàn ti ń ṣe tẹ́lẹ̀ sóyè sódà tí ẹnu tí wọ́n bá ti mọ̀ pé nǹkan ọ̀dà kọ́ra fílẹ̀ náà ni. Ọlọ́run bá ní ọba tó nínú màmá.
Ṣùgbọ́n mi ò sọ fún wa pé n tóun kọ kò í ṣe nǹkan kan ju àyá Kùránì lọ.
Anabi tọ́nà sọ Kùránì fún kọ̀kọ́ sọlọ sọlọ kò lọ síbẹ̀ sọlọ sọlọ. Ọlọ́run sọ pé laqad kana lakum fi rasulillahi uswatun hasana liman kana yarju Allaha wal yawmal akhir wa dhakara Allaha kathira. Anabi tọ́nà wọn sì wà nìyẹn sóyè kọ̀kọ́ bẹ́ẹ̀ náà sàhábà rẹ̀ náà sóyè wa. Lẹ́yìn náà ìkọ́ tó kọ́ tó ti pé kíní sóyè yóò máa fa Kẹ́mi rẹ̀ ó máa lọ síbi nǹkan mi sóyè, Kẹ́mi rẹ̀ máa lọ síbi nǹkan mi pé nǹkan ní sọ̀ọ́ ní sòrò bẹ́ẹ̀ sọ́dọ̀ lọ́rùn sí lọ́bọ̀ olùṣọ́. So yeah, definitely ìgbà tó ti jẹ́ wà sílà lọ síbi ẹ̀bọ̀n yóò máa ní ìdájọ́ ẹ̀bọ̀n náà ni Ọlọ́run àbàlọ́ tó ní mímọ́.
Jazakumullahu khair. Ètò tẹ́ ẹ ti ń gbọ́ ní ètò ẹ̀sìn Islam. Ẹ lè pè wá sórí 08094056589, 08094056589. Assalamu alaikum warahmatullah. Wa alaikum assalam wa rahmatullah. Ó kọ́ yín bọ̀lẹ̀ tí ń pè wá. Ẹ jìnnà sí rédíò yín díẹ̀. Ok. Fáwọn òtádọ̀, kí ni ìbéèrè yìí? Náà. Ok. Jazakumullahu khair. Ìbéèrè àfáà ni pé bí báwo ni a ṣe ń wẹ̀ jánábà? Wọ́n ní àwọn àfáà máa ń fa wàhálà láàrin ara wọn lórí bá a ṣe ń wẹ̀. Ṣùgbọ́n insha Allah, àbí?
Àmọ́ bí àsìkò ṣe dásìkò ọgbà wa ìbẹ̀rù gbà wá ní kúrú sáfì sọ pé kò sí wàhálà ń bi jánábà, àwọn àfọ́ọ̀sì fa wàhálà ń bẹ, àwọn àfọ́ọ̀ onímọ̀ wọn fa wàhálà ń bẹ.
Ẹni tí ó bá yé ló kù sí.
Sóyè ẹni pé wọ́n ṣàlàyé pé jánábà pín sí méjì. Àkọ́kọ́ wọn ń pè ní sífàtò kamal. Sífàtò kamal èyí tó yẹ pé tábà ọ̀nà tá a fi jánábà lè pé ọ̀nà tó pé sámú ni. Ìyẹn ni jánábà tí èèyàn bá wẹ̀, èèyàn ò wẹ̀ bó ṣe kí wọ́n gbọ́ omi ọ̀kárí gbogbo ara yẹn so that ṣùgbọ́n àlùwàlá lè wọ́n ti ṣíwájú. Sóye ní kúrú nù. So abáni ká máa fọ sẹ́kù ní sáyé. So ṣùgbọ́n ẹni wọ́n pè ní sífàtò kamal tó pé àpàdà bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run ọba.
Á padà débẹ̀ insha
Tí ẹni bá tó wá sàlọ̀ lásìwájú yóò try pé yóò ti fọ sẹ́yìn pé náà wọ́n ti kọ́ fẹ́ jẹ́nàbà, yóò kọ́ fọ ojú ara rẹ̀ náà, wọ́n bá fojú ara rẹ̀ yóò fọ ọwọ́ so yẹ kó tó máa bẹ̀rẹ̀ lọ́la òní jẹ́ kó máa kan ojú ara rẹ̀ mọ́ lọ́kùnrin lóbìnrin, so that tó bá ṣe bẹ́ẹ̀ tó wẹ̀ tó sàlọ̀ tó da omi sí ojú ara tí kò síbi tí omi ò kárí, èyí ẹni sífàtù kamal, ó wẹ̀ láwẹ̀ tó pé tó pé nù. Ǹdọ́nà kejì ní táwọn fi wẹ̀ jẹ́nàbà ni pé kò ní ṣàlùwàlá rárá, yóò kàn bomi sí ojú ara jẹ́ kí omi ó kárí gbogbo ara rẹ̀ yányán sóye.
Òun náà sì wẹ̀ jánábà.
Òun náà sì wẹ̀ jánábà náà nìyẹn.
Gbogbo ẹ̀
Pẹ̀lú pé àníyàn ó wà nẹ́mi pé òun wẹ̀wẹ̀ jánábà kí fún ìbádà ò sóyè wa. So pé láti fi jẹ́sí fún ọba tí ó wà lẹ́nu ẹ̀bẹ̀ wọn náà bá lọ tó nínú. So ọ̀nà méjì tí wọ́n fi ń jánábà náà nìyẹn.
Jazakumullahu khairan. Ètò tẹ́ ẹ ti ń gbọ́ ní ètò ẹ̀sìn Islam tí a mú tọ̀yìn wá láti lè ṣe ìlànà 89.3 FM. Ẹni tó bá ní béèrè tí ó fẹ́ béèrè lórí ètò, ó lè text wá sí orí 08063378618, 08063378618, tàbí kó pe àwọn ṣẹ́kọ̀ọ́ wa ní orí 00921449244416555, 00924441655. À ń dágbére fún yín pé
الإسلام على خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين.
عليكم ورحمة الله وبركاته.
شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، لا أعبد في الكون إلا الله ورسولي للبشر هدى. بني الإسلام على خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. وأكلم ربي خمسا، أطهر بدني بالصلاة، بوضوئي، بركوعي، بخشوعي دوما ألقى. بني الإسلام على خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا. وأنمي مالي بزكاتي، أطهره برضا الله، للفقراء المساكين أعطيهم حقا لله. بني الإسلام على خمسة أركان في الدين: صوم وصلاة وزكاة، حج والشهادتين. نفسي بالصيام أروضها وبحب الله أصبرها، أتذكر إخواني الجوى وبجنة ربي أذكرها. بني الإسلام على خمس، خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة، حج والشهادتين. والحج وقوف وطواف، حشر أصغر في الدنيا لغني وفقير لا فرق يكون أمام الله. بني الإسلام على خمس، خمسة أركان في الدين، صوم وصلاة وزكاة، حج والشهادتين. شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله، إقامة الصلاة، إيتاء الزكاة، وصوم رمضان، وحج البيت من استطاع إليه سبيلا.